Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àkí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run káàkiri àgbáláyé pátá kó tẹ́ fi wò ní fọ́, èyí tẹ́ fi gbọ́ wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ah! Nǹkan ṣe wá Nàìjíríà o. Ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, mẹ́wàá ti ṣe wá. Information kan ni mo gbọ́ láti Burkina Faso tó sì bà mí nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀, wípé ibi tí Ibrahim Traoré ti gbé ìjọba Burkina Faso dé, ìjọ làwà tó fẹ́ débẹ̀. Ẹ dákun, ẹ bá mi gbọ́ information náà.
The government say the nation is hungry. You need to drop some percentage in the government purse for the betterment of the nation. Then you can go to Mecca. If you want to go to Mecca now, you have to pay 250,000 CFA to the country first. Then the remaining money you have abundant in your pocket, you can take it to Mecca and go and do your Hajj. Mecca, Medina,
Ṣé ń gbọ́ bá àwọn gbogbo ẹ̀yin olùfẹ́ ta Ọlọ́run? Ṣé ń gbọ́ ìjọba Ibrahim Traoré? Ẹ gbọ́ ohun tó sọ, ẹ wo ìjọba bó ṣe ronú. Ó ní léyìí yìí o, ẹni tó bá fẹ́ lọ Mọ́kà o, amọ̀kẹ́ fẹ́ lọ fún wọn lówó lọ́hùn ni. Ẹnikẹ́ni tó bá fẹ́ lọ Mọ́kà, ó gbúdọ̀ san 250 CFA, ìyẹn 250 CFA. Ó gbúdọ̀ san sí àkáǹtì ìjọba kó tó lè sọ pé òun ó lọ kówó sí àkáǹtì ìjọba Saudi. Ipò ìwọ tó bá fẹ́ lọ Mọ́kà o, òun ti rí i pé ẹ fẹ́ lọ kówó fún wọn ni. Ìlú tiwa, ìlú tiyín, ó sì ń jìyà owó. Ìwọ wá kó close to 10 million, wá fẹ́ lọ kó sí àkáǹtì ìjọba Mẹ́kà. Ìjọba sọ pé á pé báwọn ni àní ní ọmọ lọ. Ṣùgbọ́n ìwọ tó fẹ́ lọ yìí náà, ó fi owó sí àpò òlú, torí ìlú tó ti fẹ́ kú, ebi ń pa òun náà. Mọ́kà ò ní mọ́ jẹ bọ̀kọ́tọ̀, kó mọ́ jó dídí màálù lódìdí, kó mọ́ jó, kó mọ́ yọ̀, kó mọ́ ṣe yùngbà, kó mọ́ fowó tiwa ṣe, kí ìlú tẹ́ ó ti yá jáde kó mọ́ benefit kankan. 250 CFA tí wọ́n sọ yìí, nígbà tí mo calculate sí náírà, ó jẹ́ 611,000 ló jẹ́ náírà. Ẹ wá sí kíjọba tiwa náà, kíjọba ìlú tiwa náà wá kó wá pé ìjọba lórí pé ni tí èsì ìjọba òmùgọ̀, ìjọba amukú mẹ́kọ̀ọ́. Kíjọba Nàìjíríà náà wá pé ìwọ tó wá fẹ́ lọ Mọ́kà o, fi 1 million sápò ìjọba. Bẹ́ẹ̀ kọ́, ìjọba ìlú tiwa, last Mọ́kà tí wọ́n lọ, over 100 billion. Bẹ́ẹ̀ ni, 100 billion níjọba tún fi iná àwọn èèyàn ní áàgì. Ṣé ẹni tẹ́sí ti sọ wádìí? Wọ́n ti ń pariwo kíní láti jọ yìí, ẹ má fowó orí yín ṣòfò mọ́, ẹ má kówó lọ Mọ́kà òfò. Àwọn ọmọ tí wọ́n ṣe yọ̀tọ̀mí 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 ní. Mo tún fọ́nrán kan náà ní online. Àwọn ọmọ tí wọ́n ṣe yọ̀tọ̀mí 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 ní. Àwọn ọmọ tí wọ́n ṣe yọ̀tọ̀mí yọ̀tọ̀mí yọ̀tọ̀mí. Báwa sì wá gbọ́kànlé Mọ́kà yìí, tẹ́gbọ́ àwọn gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa, èyí ń dè Mọ́kà ní o, èyí ń ṣe kíníkan kíníkan ní o. Bá a sì gbọ́kànlé yìí, táyé pé bẹ́ẹ̀ làwọn ọmọ ọbẹ̀ náà ni wọ́n value kíní yẹn, ni wọ́n pọ́nlé ni. Kò sọ́mọ Mẹ́kà kan tí ó kú olùwọ́n tí ó lọ ta. Wọ́n pọ̀ UK. Tẹ́ ẹ bá mọ̀ kí n sọ fún yín, information yẹn lẹ̀ ń wò yẹn, wo information yìí. Ẹ bá mi wo information yẹn dáadáa, ẹ wo fọ́tò yẹn dáadáa. Ṣé ẹ rí fọ́tò yẹn? Fọ́tò tẹ́ ẹ̀ ń wò yẹn, ọba Saudi ni, ọmọ ọba Saudi, prince Saudi báyìí báyìí báyìí. Ó ká àwọn ọmọ rẹ̀ kúrò nílùú, kúrò nílẹ̀ mímọ́, ó wá kó wọn lọ ìlú Christian, ilẹ̀ tí ó mọ̀, ó kó wọn lọ UK. Ó kó àwọn ọmọ tiẹ̀ lọ UK wípé kí wọ́n lọ kàwé ńbẹ̀. Wọ́n wá ń ṣe graduation àbí ní nǹkan kan, wọ́n ṣe party ní school àwọn ọmọ yẹn. Wọ́n ṣàṣe yẹn kan ní school àwọn ọmọ yẹn. Ọmọ bá Saudi wá lọ bẹ̀, ó wá bá àwọn ọmọ ẹ̀ ya fọ́tò. Ẹ believe pé fọ́tò tẹ́ ẹ̀ ń wò yẹn, àwọn ọmọ tó ọmọ bá Saudi bí wọn, àwọn ọmọ yẹn ò lo hijab, wọn ò lo niqab. Àwọn tó lẹ́sìn yìí o, àbúrò àbí àwọn ọmọ ànábì nu o, àwọn àròlé ànábì lórí ilẹ̀. Kò ẹ̀yin ó kọ́ ọmọ tí láti Nàìjíríà, àjẹ́ yìí Nàìjíríà òpònú pọ̀, ẹ̀yin bàbá òpònú ẹ pọ̀ Nàìjíríà. Ẹ̀yin ó kọ́ ọmọ tí láti Nàìjíríà kó lọ kàwé Saudi. Rírọ o, Egypt náà mi ti kàwé o, Saudi Arabia ni o. Ẹ kọ́ ọmọ tí ń lọ sọ́dọ̀ tiwọn. Ọba Saudi gangan tí ń gbowó lọ́wọ́ yín, tí ń gbowó lọ́wọ́ ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, tí ń gbowó lọ́wọ́ yín, tí ń dàpọ̀, òun wá kọ́ ọmọ tiẹ̀, ó kó lọ UK pé ẹ̀yin ọmọ mi, ẹ lọ UK. Ó tún wá dé UK, wọ́n sàyẹ̀ ló jẹ̀lì bàbá UK, àwọn sàyẹ̀ ló jẹ̀lì bàbá UK.
Kò tún wá ní káwọn ọmọ òun mọ borí. Àwọn ọmọ yẹn lẹ̀ ń wò yẹn náà, àwọn ọmọ yẹn wá borí. Àròlé ànábì lórí ilẹ̀ nù o. Ọmọ ọba Saudi, ọba Saudi òun làròlé ànábì lórí ilẹ̀ báyìí. Kí wọ́n àtẹ̀yìn ọmọ Yorùbá tí ìran mọ̀mọ́ ò kàn yín rí, ẹ̀ ṣe ẹ̀yà mọ̀ọ́mọ̀ ẹ̀ bá mọ̀ọ́mọ̀ tán, wọ́n kàn sáà mú textbook yẹn wá náà ni. Ọ̀nàmúná ṣúra ńlọkà sọ̀rọ̀ kẹ wà máa lọ́kà òṣìrọ̀kà tabaraka faraka àmọ́ yàtàsálọ àní níbà ilẹ̀ ẹ̀sìn alẹ́ tí tí ì mọ̀ sálífò kàlà sáyà lámù zùmọ̀ kàlà sáyà lámù. Èyí tí ó kàn wá àṣẹ ẹjọ́ ẹja tu. Èyí tí ó kàn wá àṣẹ ẹjọ́. Ẹ̀wọ̀n tó sàwọ̀ ọmọ aládé dì. Ẹnìkan tẹ̀ sọ fún mi lánàá, ó ní kéwù yẹn aláṣọ ló sọ, aláṣílẹ̀ ló sọ, ó ní sọ ní kéwù yẹn, ó ní ọ̀fọ̀ ní létí àwọn ìyá wa àtàwọn bàbá wa. Ó ní táwọn bàbá ti dé pàtí tá ti fẹ́ sí wá sí báyìí, ó ní kó ó láwọn tí láwọn ìyá wa gan kó tiẹ̀ tí mo lágbí ṣe yẹn kan. Ó ní táwọn afáyẹn bá ti bẹnu bọ ké báyìí pé Bismillahirrahmanirrahim ìsájọ́dọ̀ zero minú rọ́ọ̀ì. Ó ní táwọn kọ́kọ́ kakéwu lọ, ó láfi bí ọ̀fọ̀, ó láwọn ìyá wa, àwọn bàbá wọn àkàm wọn wà dọ̀dẹ̀ sórí àga. So nígbà máa ti wá kakéwu lọ, tó bá ti wá bẹ̀rẹ̀ sí ní tu ọ̀rọ̀ yóò aláyè mọ̀ wọ́n la tó mọ̀ ti kọ́kọ́ pọ̀fọ̀, wọ́n wà káàmù. Ó rí tó káàdì kó fẹ́ pariwo lẹ́gbẹ̀ẹ́ wọn tó gbọ́ pé ń kéwu ni Kùránì ń sọ́kà. Ọlọ́run mọ̀ jẹ́ ẹni tó gbọ́ ògán níjọ́ tẹ́ni tó gọ̀ bá gbọ́n, ọlọ́gbọ́n ò ní rí nǹkan mú jẹ mọ́. Wọ́n ti wá ta àwọn òbí wa, wọ́n ti tàn wọ́n, wọ́n ti kó sí wọn lọ́pọlọ. Mo tún wo content kan tọmọ kékeré kan ṣe, ó dàbí eré, ó dàbí àwàdà. Ọmọ yẹn béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀ pé, lọ́wọ́ ìyá rẹ̀ pé, ẹ jẹ́ n play ẹ̀ka gbogbo jọ rí. Content yẹn dàbí eré, ó dàbí àwàdà, kẹ́sì ṣeré, kẹ́sì àwàdà.
Àtàgòdù yìí mọ èèyàn kan sọ pé nínú kóun fún yín ní 50 million àbí kóun rán yín lọ sí Mẹ́kà, ní pé kẹ́ ẹ chúùsì kan nú ẹ̀, èwo lẹ fẹ́ mú mọ́ ìmí?
Ah, Mọ́kà ni o.
Ah.
Mọ́kà ni mo fẹ́ lọ o. Mọ́kà ni.
50 million, 50 million.
O gbọ́n tọ́lọ́run sọ ni.
Kí lọ́lọ́run sọ?
Wàájù lè báyìí ká lọ sílé òun.
Ah.
Lè mọ́ ní sàtọ́ àìlé ìṣẹ̀bílà. Tá a bá ṣe lágbára, ó ní bá a lágbára ẹ̀mẹ́ta, bá a lágbára ẹ̀mẹ́rin, oore ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mọ́ ìmí, 50 million 50
Mọ́kà. ká ná tán.
Ṣe gbọ́ ohun tí ìyá yẹn sọ? Ẹ̀yin ẹ̀yẹ ṣe gbọ́ ọmọ yẹn pé inú kún ó fún wọn ní 50 million àti kẹlọ Mẹ́kà. Ó ní Mẹ́kà ni ògbọ́n tọ́lọ̀ sọ ni ọ̀rọ̀ tálà sọ, ó ti yí sọ́lọ́ ẹ wà á sì pé ṣe bẹ́ẹ̀tì wà lẹ́yà yìí bẹ́ẹ̀tì kí a sì lówó kí bá Mẹ́kà. Ṣe rí kí mo sọ ní ìsìn pé kéwù ó dàbí ọ̀fọ̀ ni. Ẹni pé bó ṣe ń kà fún ọmọ náà ti ń kà mú pé ah, mọ́mí mi, ah, ọmọ mọ̀ pé 50 million pay yẹ òun. Wọ́n rí bí mọ́mí bí yàrá ṣe ń pé ẹ starkly starkly bẹ́ẹ̀tì làbáàtì lèkè lèkè báyìí. Ó ti manipulate ọpọlọ ọmọ yẹn. Ẹ̀wọ̀n tó sàwọn ìyá wa dì. Ìyá yìí ní ìsìn báyìí, bó ṣe wà kò ní mọ́tò, bó ṣe wà iṣẹ́ tó ń ṣe tí yóò máa pọ́n gì, yóò máa pọ́n fùfú, ó máa pọ́n kọ kọ́ máa tọ̀rá ìkànnì sẹ́mẹ́rin yóò máa ṣe bó ṣe wà. Àbí mọ́ tájú oko kó mọ́ ṣẹ́gìtà, kó mọ́ kó wájú ilé, kó mọ́ ta. Iṣẹ́ tán ṣe nu. Ẹ lọ ṣe findings iṣẹ́ tán ṣe nu. Gbogbo iṣẹ́ ọwọ́ tó yẹ professional tó máa ń kọ́ yẹn, ìpèsè kọ́kọ́ àwọn èkó iṣẹ́ àtilẹ̀wá, iṣẹ́ ìpìlẹ̀ ní wọ́n ṣe nu. Ẹ̀wẹ̀ jẹ́ ń gbọ́ síwájú.
Million.
Ọdún kan tó gbà, ọdún 2, èmi mọ̀ náà tán.
50 million.
Àmọ́ tí mo bá lọ Mẹ́kà, orí ajẹ́ jẹ́ tán ni.
Ah, mọ́ èmi, Mẹ́kà yìí.
Wọ́n ní àyà alágbájá náà lọ Mẹ́kà.
Mẹ́kà.
Alájà.
Ẹ fẹ́ dàlájà?
Ah, mo fẹ́ dá alájà.
Mọ́ èmi máa rán yín ní ọdún yìí.
Ọlọ́run ṣe.
Ìwọ tó bá mọ̀ kó fẹ́ rán mọ́mí ẹ̀ ní Mẹ́kà nínú ọdún yìí.
ó sì sórí yóò jẹ èèyàn.
Ìwọ tó bá mọ̀ kó fẹ́ rán mọ́mí ẹ̀ Mẹ́kà nínú ọdún yìí, bá mi comment, kó bá mi share, kó bá mi like fídíò yìí.
Mẹ́kà ni màá lọ.
Ìwọ náà máa rán mọ́mí ẹ̀ lọ Mẹ́kà.
Ilé Olúwa Kí n lọ fojú kàn náà Muhammad sallallahu alayhi wa sallam.
Mẹ́kà.
Ṣe é gbọ́? Ó ní Mọ́kà lòun ó lọ o. Ó ní ilé Olúwa, òun fẹ́ lọ fojú kànáà bí mọ̀mọ́ ṣẹlẹ̀ sẹlẹ̀m sàlàsàlà tẹ́jẹ̀ ń dà lára ẹ̀ ní Mẹ́kà lòun ó lọ. Ó ní ṣé agbọ́n tọmọ yẹn náà padà sọ, ó ti padà fi ọ̀fọ̀ convince ọmọ yẹn náà. Ọmọ yẹn ti fẹ́ máa gbọ́n tiẹ̀, ó ti fẹ́ máa já bọ̀. Nígbà tó sọ pé wà á jì rìbẹ́tì wà kíní kan rìbáìtà, ó ti convince ọmọ yẹn náà. Gbólóhùn yẹn bí ọ̀fọ̀ létí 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 àwọn yẹn, àrẹ̀wò àrùn wà kam. Ọmọ yẹn padà conclude pé ẹ gbogbo ẹ̀yin tẹ́ afẹ́ náà yà yín Mẹ́kà, irú ọmọ ilé iná tó ń tún jọ̀dọ̀. Tó gbogbo message wa, àwọn ọ̀dọ́ táwa ń bá wí ni, ẹ̀yin ìyá, ẹ̀yin sájòkó tí ẹ̀yin máa wò wá. Akúmọ̀ pé kò sí bó ẹ ṣe lè yàwèrè tó, kò sí bó mi ṣe lè yàwèrè tó. Tani fọ́ mú kan nú ọmọ rẹ̀ àti Mọ́kà yóò fọ mọ̀ pé kò ní fọ́ mú Mọ́kà kó fọmọ rẹ̀ lẹ̀. Tàwọn ọmọ yìí náà lẹ́sìn gbẹ̀yìn. Tani wọn Sáni sọ pé ìyá nínú kẹ́ lọ Mọ́kà àbí kí kọ́mọ yín kẹ́ ẹ sòfò ẹ̀ sáà pé ẹni fọ́ mú Mọ́kà. Tí a gbọ́ tó sọ fọ́mọ yẹn, ó ní yẹn tóun bá gba 50 million láàrin oṣù 2, owó ọ̀nà tán. Tí ẹ gba 1 million cash sọ́wọ́ rí, ìyá tí ò di 1 million rí tí wọ́n lóun ná 50 million tán. Tẹ́ bá tiẹ̀ ná 50 million sáyé yín, sílé yín, sára yín, oore tẹ́yìn tẹ́ 50 million ṣe láàrin ọdún 2 yóò sì wà nílẹ̀. Àfi wọ́n ò tẹ́lẹ̀ kó 50 million fún yín kẹ́ni tó lọ́nà ọdún 2. Ṣé ó di sáà pa 1 million sọ́wọ́ báyìí rí? Ṣé di fùfú ẹ̀kọ́ ògì tẹ́ ti pa 1 million? Ẹ pa 1 million sọ́wọ́ rí? Ìwádìí wọn ẹ̀yìn ọ̀nà 50 million tán láàrin. Ẹ̀wọ̀n ẹ̀kọ́ sáwọn ìyá wa lọ́pọlọ, ẹ̀wọ̀n ẹ̀kọ́ sáwọn ìyá wa lọ́pọlọ. Nígbà mo wà bẹ́ fídíò yẹn, àwọn kan náà pé yá alhamdulillahi, ẹ Ọlọ́run jẹ́mi náà lè lọ. Níbo lẹ́ ń lọ? Níbo lẹ́ ń lọ? Sọ̀rọ̀ǹgbà tíjọba ìlú wa táì pé ní táwọn náà rán nù, aláwọn ìyá yìí ti rí kinní yẹn bí ẹni pé ṣe é gbọ́, ó ti sọ pé ẹ kóhun òde kó mọ̀ pọ̀ lálàájá, kó mọ̀ pọ̀ lálejò nílùú bàbá rẹ̀. Ìwúrí tí yín wá nù, òní ká ẹ mọ jálejò nílùú bàbá yín, ìwúrí ni fún yín. Àwọn yẹn ń wá bílùú tí wọ́n ṣe kún, wọ́n ti rí kíní bí ọrọ̀ ajé Mọ́kà wíwá lọ́dọ̀ wọn, wọ́n ti rí bí ọrọ̀ ajé Mọ́kà wíwá, òun làwọn fi ń jẹun ní Saudi. Wọ́n tún lọ ń build mansion, ó dàbí ship ńlá báyìí ni, ó dàbí ó lápá bí aeroplane báyìí sórí omi. Gbogbo owó yẹn, ọmọọba Saudi kò ń tiẹ̀. Wọ́n kú kan lọ US, wọ́n lọ gba àwọn US Army, ẹ̀yẹn mọ́ sọ́mọ́kà. Ọmọọba Saudi, owó ọmọgànlẹ̀ yóò fi mutí, ó tún kó òun fi ráwọn ọmọ, ó fi ráwọn ọmọ rẹ̀ ní, ó ń fowó ẹ̀yìn mugun ọ̀dẹ́ Nàìjíríà yìí, ó ń fowó tiyín, ó fi ráwọn ọmọ rẹ̀ ní UK. Ẹ̀yin tí ẹ poró, ẹ ronú ara yín pé why tí màá yìí, why tí òjì káwọn ọmọ rẹ̀ òkè ní Saudi, táyé pẹ̀lú ibi tí mo ti mọ aláwù ló wá káwọn ọmọ ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ̀yin ti bí ẹ̀ káwọn ọmọ yẹn lọ Saudi. Wọ́n ní bá a gúnyán nú odó, bá a ṣe bẹ̀nú èpo ẹ̀pà, ẹni tí ó yọ òkú gbó. Èmi sọ eléyìí, mo dánu dúró mọ́. Ẹ wẹ́ lólùfẹ́ wa, ẹ má jẹ́ àgbàgbé iléeṣẹ́ Renix, wọ́n sì ń po oògùn ìbílẹ̀, oògùn tí a fi ètò tá a fi àtẹ̀gbò ṣe lọ́nà ìbílẹ̀ tó dáa fara. Kódà tẹ́wá nìyẹn tẹ́ ṣàyẹ̀wò sí, wọ́n tún mọ́ ṣàyẹ̀wò sí nǹkan, kò sí tẹ́ wá débẹ̀ tí wọn ò ṣe fún yín. Gbogbo ẹ̀yin tí a fẹ́ ṣalágbàtà, tẹ́ ò pé nílùú yín, ẹ tí ìró oògùn ìbílẹ̀ báyìí ń bẹ̀, tẹ́ fẹ́ kó wọ̀lú yín, fọ́nrán tó wà lójú lójú àwòrán yín lẹ́ẹ̀pẹ́ iléeṣẹ́ Renix láṣẹ Olódùmarè. Gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, kó tẹ́ fi wò ní fọ́ ìtẹ́ ń gbò ní di láṣẹ Olódùmarè, láṣẹ lọ́wọ́ bàbá mo kí wa ẹ̀ làbọ̀rú, ẹ̀ làbọ̀yè, ẹ̀ làbọ̀yè bọ́ ṣiṣẹ́. Èsì Ifá, iléeṣẹ́ Renix la wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá lórí àìlera lọ́jọ́ kan ọ̀jọ̀kan láti ní ká wá sí iléeṣẹ́ Renix, ká tó béèrè pé èwo ni wọ́n nílẹ̀ táwọn olólùfẹ́ wa tí wọ́n lè jàǹfààní.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Oyinkanṣọ́lá láti iléeṣẹ́ Renix Reshape Limited. Ní iléeṣẹ́ Renix Reshape Limited, a ní Fresh Mind Tea àti All Purpose Tea. Fresh Mind Tea àti All Purpose Tea kò ṣe má ní ní iléeṣẹ́ Renix Reshape. Ó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, èyí tí àwọn olóyìnbó pè ní cholesterol. Ó dẹ̀ wà ní onígbẹrẹfu àti ní olómi. Bákan náà, a tún ní Túndé Kit. Kí ni Túndé Kit ń ṣiṣẹ́ fún ní iléeṣẹ́ Renix Reshape? Renix Reshape tún dá àrà ọ̀tọ̀ sílẹ̀ fún Túndé Kit fún ìwọ tó bá ní ìdíwọ́ ìdìnà ní ìdí iṣẹ́ àbí ní ibi iṣẹ́ àbí ní ìlú òyìnbó tí iṣẹ́ ò lọ déédé ní ìlú òyìnbó tó wà, àbí tí visa ò tí ready ní Nàìjíríà àbí ní ìlú òyìnbó, wá fún Túndé Kit. Túndé Kit ní ẹ̀rọ ìdíwọ́ tàbí ìdìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ bá ní. A tún ní Black Charcoal mouthwash. Black Charcoal mouthwash wà fún ẹni tí wọ́n ìwọ tí wọ́n bá ní akokoro ní ẹnu.
Tàbí ìwọ tí o bá fẹ́ kí eyín ẹ kó mọ́, tàbí ìwọ tí ẹnu ẹ bá ń rùn, black charcoal mouthwash ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́. A tún ní àrà ọ̀tọ̀ man booster kit fún ìwọ ọmọkùnrin tí o bá fẹ́ tẹ́ ìyàwó ẹ lọ́rùn tàbí o fẹ́ tẹ àtẹ̀kànlẹ̀. Man booster kit ní ẹ̀rọ ẹ̀ BP knockout combo. Ó wà ní onígbẹrẹfu, olómi àti onítì. Ìwọ tí o bá ní ìfúnpá gíga ní BP knockout combo wà fún. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Renix Reshape. Renix tún pèsè fibroid ease wà fún ọmọ obìnrin tí ó bá wà ọmọ, àbí ìwọ tí o bá ní ìjú, fibroid ease ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape Limited.
Tí a pè ní Ren Diabetes tea àti Ren Diabetes capsule tí à ń lò fún ìtọ̀ ṣúgà Reshape. A ní oògùn fún àwọn bàbá wa nílé tí wọn ò lè ṣe déédéé àbí tí nǹkan ọmọkùnrin wọn tó ti dẹnu kọlẹ̀, òun ni à ń pè ní ìdákọ́lẹ̀ kit ni a ní ní olómi, a dì sí ní onípọ́dà, bẹ́ẹ̀ sì dẹ̀ ni ó wà ní oníkóró ní iléeṣẹ́ Renix Reshape.
Ní àkótán, ní iléeṣẹ́ Renix, bí a ṣe ń tọ́jú àìsàn ti ara, bẹ́ẹ̀ náà ni a ṣe ń tọ́jú àìsàn ti ẹ̀mí, which is spiritual problem. Fún ẹ̀yin tí ẹ bá ní ìdojúkọ kọ̀ọ̀kan tàbí méjì, ẹ kàn sí àwọn nọ́mbà tó ń ṣò lójú screen yín.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.